Aláròye máa wí o.
Kí la ti fẹ́ẹ́ sọ̀rọ̀ àwọn Fúlàní onímàálùú yìí sí o? Nínú fídíò kan tó gborí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí, ọkùnrin àgbẹ̀ ìgbàlódé kan tó dóko rẹ̀ rẹpẹtẹ, tó gbàgbàdo sí i, tágbàdo náà sì ti hù, tó ti ń yọmọ, a ráwọn màálùú kan tí wọ́n dà wọnú oko náà, màálùú bíi 100, wọ́n rọ́ wọnú oko náà lẹ́ẹ̀kan náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí í jàgbàdo náà káàkiri. Wọ́n jàgbàdo náà títí tí wọ́n fi boko náà jẹ́ kanlẹ̀. Bẹ́ẹ̀ làwọn Fúlàní tí wọ́n ń da màálùú náà ń wò wọ́n, tí wọ́n ń ṣèdè sí wọn. Bóyá wọ́n ń sọ fún wọn pé kí wọ́n jẹun kíá ni, kò tiẹ̀ yéèyàn. Ẹni tó lóko náà sá pamọ́ síbì kan tó fi ya fídíò wọn ni, nítorí bó bá jẹ́ wọ́n rí i pẹ̀lú ohun tó ń ṣe náà, wọn ó lù ú pa ni. Kó tóó dìgbà náà lọkùnrin kan ti jáde tó lóun dáko òun, gbogbo owó tóun rí kó jọ láyé òun lòun lò láti dáko náà. Àwọn Fúlàní onímàálùú sì ń wá síbẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n á wọnú oko náà, tí wọ́n sì jó ohun gbogbo táwọn bá gbìn síbẹ̀. Ó ní lọ́jọ́ kan làwọn mú màálùú kan sílẹ̀ nínú oko àwọn, ń láwọn Fúlàní bá tún lórí láyà, wọ́n lọ́ọ́ sọ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ sí í ṣàwọn ọmọ tó ń ṣiṣẹ́ lóko náà. Wọ́n ní kọ́gàá wọn pàápàá wá, nítorí wọ́n jí màálùú gbé ni. Kò sóhun tójú kò tí ì rí tán lórí ọ̀rọ̀ àwọn Fúlàní onímàálùú wọ̀nyí, kò sì sóhun tétí ò tí ì gbọ́ tán. Ṣáwọn tí wọ́n ń pàgbẹ́ tó dáko ẹ̀ sínú oko wọn tí wọn ò tí ì jáwọ́ ni, àbáwọn tí wọ́n ń bóbìnrin olóbìnrin sùn pẹ̀lú ipá? Báàyè bá sì gbà wọ́n darandaran yìí tán, àwọn náà máa yí padà dájínigbé. Bẹ́ẹ̀ lápá aráàlú ò ká wọn. Ṣé bá ò ti máa bá nǹkan wa lọ nìyí, pàápàá nílẹ̀ Yorùbá yìí, tí Fúlàní ò dọ́nà jẹ mọ́ wa nígbà tí wọ́n bá bàrẹ̀ oko jẹ́, tí wọn ò sì jẹ́ kólókó lọ sóko ẹ̀, nítorí tí kálukú ń bẹ̀rù ohun tó lè ṣẹlẹ̀ sínú oko? Bẹ́ẹ̀ kò sóhun tó ń fọ̀rọ̀ yìí o. Àwa fúnra wa la ti fààyè gba pálapàla. Kínní ọ̀hún ló sì padà jájó wa lójú báyìí o. Ọba tàbí baálẹ̀ tó ń talẹ̀ fún Fúlàní, kí ló rò pé yóò tibẹ̀ ṣẹlẹ̀ ńgbẹ̀yìn? Ṣerú ẹni bẹ́ẹ̀ ṣe é lé kúrò lórí ilẹ̀ tó rà ni? Ọba tàbí baálẹ̀ táwọn Fúlàní onímàálùú ń gbódìdí màálùú wá ká mọ́lé tó bá ti fẹ́ẹ́ ṣọdún awúrúju kan, tàbí tó ra màálùú tó gbé fún Fúlàní pé kó máa bóun sìn wọ́n, tí ó sì fún wọn lówó oúnjẹ táwọn ẹran náà ó máa jẹ. Ṣé táwọn darandaran náà bá da màálùú wọnú oko olóko, ǹjẹ́ ẹnu ọba bẹ́ẹ̀ gbọ́rọ̀ bí? Àbáwọn ọlọ́pàá táwọn Fúlàní ń fún ní màálùú odidi kan lọ́dún tàbí lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, ṣerú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ni ó mú Fúlàní tó bá fi màálùú jóko olóko? Ṣebí wọn ó túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ láti tójú àwọn ọmọ onílùú mọ́lẹ̀ ni? Bí màálùú ẹyọ kan bá sọnù, àwọn ọlọ́pàá wa ńbí yóò gbẹ́wù sílẹ̀, wọn ó gbàpẹ̀rẹ̀ wọ̀, wọn ó sunkún jẹni tíyàá ẹ̀ kú gan-an lọ. Bí wọ́n ti ń wóríṣiríṣiì òfin jáde ni wọ́n ó máa ṣàwọn èèyàn káàkiri. Ó sì dìgbà tí wọ́n bá tẹ́ Fúlàní náà lọ́rùn kí wọ́n tóó ṣíwọ́. Àmọ́ tó bá jẹ́ Fúlàní ló wọkọ̀ olóko, wọn ó bẹ̀rẹ̀ sí í fẹnu pọ̀rọ̀ náà. Wọ́n lè poko náà bọ́ sójú ọ̀nà, tàbí páwọn olóko ò mójútó, tàbí kí wọ́n sọ pé ó yẹ kí wọ́n ṣe fẹ́ǹsì sírú oko bẹ́ẹ̀, àtàwọn ọ̀rọ̀ rádaràda míì bẹ́ẹ̀. Bó sì jẹ́lé ọba náà lẹ lọ, ẹ lè gbọ́ nǹkan kan gidi ńbẹ̀. Ọba ó bẹ̀rẹ̀ sí í parídarìdà bọ́rọ̀ bá ti kan Fúlàní ni. Ṣe bóun náà ní màálùú nú àwọn tí wọ́n lọ́ọ́ fi jóko olóko? Bẹ́ẹ̀ ni kò sanwó oúnjẹ màálùú fáwọn Fúlàní tó ń bá a ṣẹran. Kí ló wáá fẹ́ẹ́ wí? Àwọn yìí gan-an ni wọ́n ń fìyà jẹ wá. Àwọn ni wọ́n ń jẹ́ káwọn Fúlàní rò páwọn lágbára kan tàbí páwọn lọ́ba ńlẹ̀ wa. Bí wọ́n ti rí ìlú wọ̀nyí náà ni wọ́n rí nílé ìjọba làbújá. Agbára wọn fẹ́rẹ̀ ju tààrẹ gan-an lọ. Wọ́n ní kí wọ́n ṣètò òbújẹ ẹran táwọn Fúlàní ó ti máa sin màálùú. Wọ́n ní kí wọ́n gbé kinní náà sínú òfin. Igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa, Barau Jibrin, ní kinní náà ò dáa. Ó ní tí wọ́n bá fi lè ṣòfin yìí, bí ìgbà tí wọ́n fẹ́ẹ́ dá àwọn Fúlàní onímàálùú yìí padà sípínlẹ̀ tí wọ́n ti wá ni. Ẹ gbọ́, kí ló burú nínú ìyẹn? Tó bá jẹ́ ìpínlẹ̀ tí wọ́n ti wá náà wọ́n ti ń sin màálùú wọn, tí wọ́n sì ṣètò òbújẹ ẹran tó dára fún wọn, tí wọ́n ṣètò ìrìnnà bí wọ́n ṣe máa gbé màálùú náà lọ sọ́jà ńlá láti tà, kí ló burú nínú ìyẹn jàre? Ṣé Jibrin fẹ́ báwọn Fúlàní onímàálùú ṣe ń rìn kiri ni, tí wọ́n sì ń fi màálùú wọn pa àwọn aráàlú àtàwọn àgbẹ̀ tó ń dáko tiwọn jẹ́ẹ́jẹ́ lára ni? Ṣáwọn èèyàn yìí nìkan ni wọ́n ń ṣiṣẹ́ ajé ní Nàìjíríà ni? Kí ló dé táwọn tí wọ́n ń sin ẹlẹ́dẹ̀, àwọn tí wọ́n ń sadìẹ, àwọn tí wọ́n ń ṣẹja àtàwọn nǹkan mí-ín, àwọn yìí ò ṣe máa kó nǹkan ọ̀sìn wọn gba gbogbo ìlú kọjá?
Kí wọ́n sì máa fi yọ àwọn èèyàn lẹ́nu. Lára àwọn ọ̀bàyéjẹ́ tá à ń sọ rèé o. Tí wọ́n bá ròdòdó, wọn ò jẹ́ sọ. Bọ́rọ̀ bá ti jẹ́ ti Fúlàní onímàálùú, wàhálà gidi ló dé báyé wọn yẹn. Kíjọba Tinubu yìí tètè wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn darandaran yìí o, nítorí bí wọn ò bá jáwọ́ nínú ìwà játijàti tí wọ́n ń hù kiri àwọn ìlú wọ̀nyí, ọjọ́ kan ń bọ̀ tí wọ́n ó kàn dín nínú iyọ̀ o. Lọ́jọ́ tí wàhálà gidi ó bá dé báwọn pàápàá, lọ́jọ́ náà làwọn èèyàn bíi Barau Jibrin yóò fìkà hánu. Àbí ṣé bá a ṣe fẹ́ẹ́ máa wo àwọn Fúlàní onímàálùú kí wọ́n máa báyé àwọn èèyàn jẹ́ kiri nìyí ni? Ìyẹn ò ní í ṣeé ṣe o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.